O. Zuwan títí. Zuwan títí o. Zuwan títí. Alukiani zuwan títí o. Zuwan títí. Alukiani zuwan títí o. Mojí, yeah, oh, Mojí, Mojí, oh, yeah, oh, Mojí, Mojí lọ́lá, Mojí lọ́lá. Victims àṣìbáre, the oppressed wọ́n àṣìbáre o, the lonely àṣìbáre. Àwọn ọlọ́gbẹ́ ọkàn wọn á máa ṣe rere o. Victims àṣìbáre, lonely àṣìbáre o. The cheated wọ́n àṣìbáre.
They are like your
The abused wọ́n á dẹ̀ ṣe rere.
They are like your son.
Treat them with love.
Treat them with love.
The lonely àṣìbáre o. Ọlọ́gbẹ́ ọkàn wa ṣe rere. That's the life we live in now. That is the life that we are. Zuwan títí, zuwan títí o, zuwan títí, zuwan títí o, zuwan títí, Alukiani zuwan títí o, zuwan títí, Alukiani zuwan títí o. Mojí, yeah, oh, Mojí, Mojí, oh, yeah, oh, Mojí, Mojí lọ́lá, Mojí lọ́lá. Victims àṣìbáre, the oppressed wọ́n àṣìbáre o, the lonely àṣìbáre. Àwọn ọlọ́gbẹ́ ọkàn wọn á máa ṣe rere o. Victims àṣìbáre, lonely àṣìbáre o. The cheated wọ́n àṣìbáre.
They are like your
The abused wọ́n á dẹ̀ ṣe rere.
They are like your son.
Treat them with love.
Treat them with love.
The lonely àṣìbáre o. Ọlọ́gbẹ́ ọkàn wa ṣe rere. That's the life we live in now. That is the life that we are. Zuwan títí, zuwan títí o, zuwan títí, zuwan títí o, zuwan títí, Alukiani zuwan títí o, zuwan títí.
Mo ti kò pray fún akápẹ́ máa jẹ́ lọ. Mo ti ó yá pray. Yeah, pray.
Pray now.
Ah, jẹ́ kọ́ ọmọ mi ni kó pray. Àdúrà ẹ̀ ló máa ń wù mí. Àdúrà ẹ̀ máa ń gbà. Mi ò rí irú ẹ̀ rí. Kí ló ń ṣe ẹ́?
Ó bàjẹ́. Ó ti bàjẹ́.
Ẹ filẹ̀, oya bless this food. Eh? Oh Lord, for Christ's sake, provide for those people tí wọ́n ò jẹjẹ. Jésù Olúwa wa.
Àmín. Ṣé ṣáà enjoy oúnjẹ yẹn?
Oúnjẹ, oúnjẹ.
Mo ti náà ló kù sí.
Mo ti ń ṣoúnjẹ. Kí ló dé ṣòfò yín sọ́wọ́ ni? Ọmọ ìṣá gbogbo nǹkan ẹ̀ ló máa ń dùn. Ah! Oyin wà lọ́wọ́ ẹ̀. Oyin wà lọ́wọ́ ẹ̀. I know. Máa fún ẹ ní nǹkan fún ètò ṣe. Ó try.
Ẹ má bàjẹ́. Àjọ tó yín fún. Ṣé wàá okay?
Kí n bùnú ráìsì. Ṣé o ti kà síbẹ̀? À jẹ ráìsì.
Dad, ẹ̀yin lẹ́ni kò dá kí èèyàn máa sọ̀rọ̀ tí èèyàn bá ń jẹun náà.
Ìyẹn yàtọ̀. Ọmọdé ni ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó bá ń jẹun. Àgbàlagbà lè sọ̀rọ̀, èmi àti ìyá yín lè sọ̀rọ̀, ń sẹ̀yìn lẹ̀ gbọ́dọ̀ gbìn. Fún mi lẹ́ran ẹ̀jẹ̀. Fún mi lẹ́ran ẹ̀jẹ̀.
Dad, ẹran ṣì wà, bí ẹ jẹ́ kó jẹun náà.
Jájọ.
Yóò ní fún wọn lẹ́ran.
Mo ṣì wà okay.
Ọ̀rọ̀ yín gan-an kò tiẹ̀ fẹ́ yé mi mọ́.
Ah ah. Daddy, ẹ dẹ̀ máa kọlẹ̀kùn kẹ́ tó wọnú yàrá èèyàn.
Ìwọ ilẹ̀kùn wọn náà kàn kan tó wọ yàrá ẹ̀. Kí ló ń bo ìwọ ni mi ò tí ì rí bẹ́ẹ̀ tó ń bò.
Daddy, ẹ stop ẹ ní.
Máa tó aṣọ ẹ̀ ń sìn, máa tó aṣọ ọmọ ẹ lára lójijì. Ẹ́ Kí ló ń fọwọ́ kọ́fà?
Kí lẹ fẹ́?
Kí ló tawọ́ ẹ̀ síta gàǹgà? Ẹ gbà mí. Wọ́n yẹn ti tó yìí. Ṣé o fi páàdì sí abẹ́ tó wẹ̀ ni?
Daddy, kí lẹ fẹ́ náà? Ah.
Ó dà, mo fẹ́ rán iṣẹ́ ni. Fẹ́ kó lọ bá mi ra nǹkan wá lọ́jà ni.
Ẹ tí bá ṣe tán màá wá bá yín.
Mi ò lè ṣe tán, màá jókòó díẹ̀. Wọ́n lọ yá, mo gbọ́dọ̀ fi páàdì sí abẹ́ mú.
Ah, ah, máa pariwo, máa pariwo. Ẹ ẹ ẹ ẹ fi mí sílẹ̀ o.
Èwo ló jẹ́ èwo? Yorùbá pariwo, màá dẹ̀ rí sí ẹ lẹ́nu tó bá ti pariwo. Mo bẹ́ ṣe ní rí sí ẹ lẹ́nu. Ṣé o máa wá bá mi tó bá ti ṣe tán? Kí lorúkọ cream tó gbé? Cream ẹ ni mo fẹ́ wò, ó máa ń tì mí, ó máa ń tì mí. Àrífín mà nìyẹn, ó máa ń tì mí. Nọ́mbà tí lè jí ò ní bẹ́ẹ̀ mi, ò ti rí mi fín. Mo ń bẹ́ ṣeré, ṣùgbọ́n mo ń bẹ́ ṣeré. Ó sáré wá bá mi kó lè lọ bẹ̀, ṣùgbọ́n kí ló yẹ ẹ lẹ́sẹ̀? Mo fẹ́ fẹ́.
Ẹ fi mí sílẹ̀ jù.
Ọwọ́ ẹ dùn mọ́ mi kó dùn mí.
Mo tí èmi tí ń jáde lọ nìyẹn o. Then má gbàgbé kó tètè dáná fún bàbá ẹ o. Mo mọ̀ pé kò kí n jẹ oúnjẹ tó tutù. Tó bá ti di five dots, òun ni kó lọ gbóúnjẹ yẹn kaná o. Màá rí ẹ tí ń bá dé.
Ẹ mummy. Mummy, ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ rí yín ni.
Ah, kí ló dé tó máa ń ṣe báyìí? Téèyàn bá ti níbi tó wá important láti lọ, ìgbà yẹn ló máa ní mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí yín. Ó yẹ kó máa lo brain ẹ̀ náà.
Nǹkan tí mo fẹ́ bá yín sọ wà very important.
Tí má ti dé, kó sọ fún mi. Nǹkan tí mo ní kó ṣe ṣe, mi ì dẹ̀ fẹ́ gbọ́ any excuses kankan.
Mummy máa pẹ́ dé. Ẹ máa pẹ́ dé láti party.
Kí ni problem ọmọdé yìí báyìí torí Ọlọ́run? Mi ò ní pẹ́. Àdúrà tó máa ma gbà ní pé kí ẹ máa mọ̀ tí o. Ah, wo kò tiẹ̀ sí bí ẹ ṣe ní ṣe fàájì ṣe bó rí. Fàájì tí mò ń lọ yìí, ṣó tiẹ̀ wá rí àwọn tá à ń lọ party ẹ̀ yìí? Ah! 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 Màá rí ẹ tí n bá dé, ṣe gbogbo ohun tí mo ní kó ṣe o. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ any excuses. I'll see you when I come back. Màá rí ẹ tí n bá dé.
Ta nìyẹn? Ta
Ta nìyẹn?
What's wrong with you? Ah. Kí ló ṣe é nà?
Kò sí nǹkan kan tí mo wá bá, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan.
Ah, mo ti. Ṣo fẹ́ kí n mú fóònù mi kí n snap ẹ kó wo ojú ara ẹ kó lè mọ̀ bóyá nǹkan wà bí nǹkan ò sí?
Kò ṣe, kò sí nǹkan kan sí.
Mo ti nǹkan wá sẹ̀. Ṣé ò rojú ẹ ni? Ok, o ti ń fi nǹkan pamọ́ fún mi sí àbí? Yeah, talk to me, what happened? Kí ló ṣe ẹ́? Ó kàn ń lọ́wọ́ ẹ lọ́wọ́ ẹ lọ́wọ́ ẹ. Kò sí nǹkan kan tó ṣe ẹ́ lọ́wọ́. Tí nǹkan bá ti ń ṣe ẹ́ ló máa ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Kí ló ṣẹlẹ̀? Ok. Kí la lè ṣe yẹn o? O fẹ́ jáde? Kí n gbé jáde? Is that what you want? You're not serious. Wàá dẹ̀ ti sọ fún mi náà. Ọ̀ jẹ́ kí n pa àwọn ọ̀rẹ́ mi. Bó ṣe mọ̀ pé mind mi sọ fún mi pé òun parọ́. Ọkàn mi sọ fún mi pé nǹkan kan wà ó kàn fẹ́ sọ ni. Ṣé kí n pe àwọn MOVs ká máa lọ sọ́dọ̀ àwọn Fatai? Àbí o fẹ́ sọ yìí? Let's go jọ, jẹ́ lọ gbé ẹ jáde. Ètò ìṣe bíi pé má sọ fún mi pé òṣèlú máa múra o. No, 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 no. Ẹbí mi náà ṣe wà ní ṣe wà. Let's go, let's go. You kò ní ìsẹ́ náà tó ń ṣe bí àwọn ọmọ.
Mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ma.
Kí ló dé ò tí sùn ni? Kí ló ṣẹlẹ̀?
Sọ ṣò ti gbọ́, o máa bá sọ̀rọ̀. Nítorí pé mo ti complain wípé Ẹ̀mẹ́ka tó ń tẹ̀lé káàkiri ládùúgbò, oníṣekúṣe lẹ́mẹ́ka. Ó ti ń lọ bí obìnrin 18 tí Ẹ̀mẹ́ka ti disvirgin, níṣẹ́ ló máa ń rape wọn ládùúgbò yìí. Ẹ̀mẹ́ka ló ń sáré tẹ̀lé kiri. Ṣé mo ti ṣẹ̀? Mo ti ṣe kọjá àkọ́tọ̀ ẹ̀ kí bàbá ó ṣe. Àti ọ̀sán yìí ló ti bẹ̀rẹ̀ sí ní wú. Ló ti ń ṣe màmá rìn bọ́ọ̀tò fún mọ́mì mi. Ṣé mọ́mì àmẹ́gbàá nà mí ni? Ah, Ọlọ́run ló máa ní kémi náà máa kí màá bí tèmi o. Ìrònú ò bá mi ìbá ti hàǹgàrà mi lórí pé mo kàn bọ́mọ wí lásán. Lóde ń ṣe báyìí kò burú. Ó yá.
Ń gbọ́. Lórí pọ́n bẹ wí lọ́sàn-án, òun ló ṣe ló fẹ́ rí mi. Ẹ́ kí ló dé tí wọ́n wọ ìṣàfẹ́ já fún bàbá ẹ̀ jẹ ṣáá? Ẹ́ ọkọ mi, má má bínú. Ṣé ó lórí burúkú bàbá ẹ̀ tí mò ń sọ, ìfún ẹ̀ ló fẹ́ jájẹ. Àwọn ọ̀wà rádaràda, àwọn ọ̀wà játijàti tí bàbá ẹ̀ ń wù náà lòun wọn náà tún fẹ́ ra wọlé. Ẹ́
Olórí burúkú bàbá ẹ̀ ń tòótọ́.
Ẹ́
Àwọn òdẹ̀ nígbà, èmi ò ní gbà, èmi ò ní gbà, mi ò ní jí ojọ́. Torí ìwọ nìkan ní diamond tá a wo ba, ìwọ ní gold tá a gbé dání.
Àbí?
Bó lẹ ṣe máa ṣoríire o ni mò ń sáré ẹ̀ káàkiri.
Àmín.
Lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ìyá ẹ̀ á lọ kò ráyè. Ẹ èmi tí mo dẹ̀ tún dúró tí mo tún ráyè pẹ̀lú ẹ̀ rè. Tó bá kú nǹkan tó fi ní ṣoríire, mo lè fẹ̀mí mi dì. Bí ẹni pé sacrifice tẹ́mi wálé ayé wá ṣe nìyẹn. Kò dẹ̀ máa ṣoríire lójú mi. Mi ní lajú mi lẹ̀ ní ẹ̀ka òrírí ẹ̀ fi ṣe kankan. Ìṣòro ìyá mi.
Get out, kó lọ síbi yàrá oní wọn gbẹgbẹgbẹgbẹ get out.
Kó nìṣó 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 ṣáàmà nìṣó nìṣó nínú ilé ẹ̀ nìṣó nìṣó, èmi ni mo ti fi kíkẹ́ báyìí jẹ́.
Ṣe bẹ́ẹ̀ rí.
Ẹ ò rí ó ti bàjẹ́ ẹ́
Ṣe rí ṣe bẹ́ẹ̀ tí mo sọ fún yín nì. Ṣe bẹ́ẹ̀ ṣe bó ṣe sọ ṣe bẹ́ẹ̀ báyìí jẹ́.
ṣáàbà ń filẹ̀ ṣáàfilẹ̀ nìṣó, ó yá nìṣó.
Ọ̀rẹ́ mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Dynamics báyé bá fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ ìyàwó rí ẹni. Mo ta sọ́mọ ẹ lórí abẹ́rẹ́. Ìwọ náà. Ojú wọn yóò rí ẹ.
Fred.
How are you?
Fine, sir.
Ṣé wàá pa?
Fine.
Má bínú, I was carried away by this ọmọ yìí ni. Bá mi fà á lórí abẹ́rẹ́.
Ṣé wàá okay?
Very well.
Uncle Fred, ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ béèrè favour kan lọ́wọ́ yín.
Wọ́n bọ̀, àdírẹ́sì tí ọmọ yẹn fún mi, ju wọ́n bọ̀. Wọ́n bọ̀. Àdírẹ́sì. Gidi gan ló gbé gan. Orí wo ní ká ibẹ̀ ló ń gbé jáde.
Fred, Uncle Fred, ọ̀rọ̀ yìí serious.
Amúlùdùn mú wò yìí. Serious?
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, ṣé mo lè fi fóònù yín pè yín?
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ call daddy.
Ah, Wá ẹsẹ̀ yún ọpọlọ yún ẹ̀yìn. Mọ́mọ́ yẹn sáré offline ẹlẹ́yìn kó sáré pé ìwọ ló ní. Come on, go ahead. Ṣàlàáfíà náà wà.
Tí mo fẹ́ mọ̀ náà nìyẹn, ó ti pẹ́ tí mo ti ń pe nọ́mbà wọn tí ò lọ.
Tí ò lọ, ó lè jẹ́ network.
Ní wọ́n máa sọ pé switched off or not reachable.
Ọ̀fà ni, ọ̀fà ni. Ìgbà mi ọ̀fà máa ń wá sí switch off. Ọ̀fà máa ń ba àwọn gbogbo lines ńgbà mi.
The MTN number you are trying to call is currently switched off.
Ó ń ga.
Kò lọ.
I have enough data on my phone.
Kò ń ṣe credit, kò ń ṣe airtime. Nọ́mbà wọn switched off náà ló ṣe.
Really? Ṣé pé daddy ò busy?
Mi mọ̀, in fact, I don't know. For a while.
Calm down. Tí bàbá bá busy, bí wọ́n gbé sí bàbá lẹ́nu pé bàbá lè busy.
Ẹ wo Uncle Fred, ọ̀rọ̀ nǹkan tó ń ṣe mí ò lè yé yín. Nítorí ẹ̀ lẹ ṣe ń take care with levity.
Anyway, tí line possible lọ, I'll get back to you.
Àṣé daddy kúrè ni.
Tí bá fọwọ́ òdì gbẹ lẹ́nu, ṣé wo rí páyé bàbá ẹ̀ ò tiẹ̀ tí ì balance? Ayé ẹ̀ ò tí ì padà balance. Tí bá gbá ojú fún ẹ, ṣé ò rí páyé ẹ̀ ò tí ì balance? Mo ṣáà ń gbòòrò máa di ẹ lọ́wọ́ ọkú ṣá, ó ṣá ló fẹ́ rà pìtàn lọ́jẹ̀. Bàbá ẹ̀ táyé ẹ̀ tí balance wo wò wò mọ́tò òfò tó ti ń lò látọdún tó ti ń lò náà ló ṣì ń lò. Olórí burúkú akóṣe.
Ọmọ o, ọmọ ṣe kókó. Òbí ẹ ṣọ́ra o, lé. Òbí ẹ ṣọ́ra o. Má fọmọ tàfàlà o, má fọmọ ṣe ránu o. Ọ̀pọ̀ ló ń wárú ẹ̀ tí wọn kò rí. Ọgbẹ́ ayérayé ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀. Látàrí ìwà tẹ́wù, nonchalant attitude. Nonchalant attitude o ní à ń ṣe. Ọkọ àtìyàwó ẹ ṣera yín lọ́kàn o. Ẹ ṣera yín lọ́kàn mú tẹnu mọ́. Kí lẹ fẹ́ fi kọ́ mọ́? Kí lẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́? Ìyá ń dé lọ́nà dédé o. Mo ti lọ́lá mi à ń ṣe lọ́nà dédé. Ilé ayé lórí ìyá ń dé. Mo ti lọ́lá lọ́nà dédé o. Ẹni tí ó léèyàn á lọ́lá o. Mo ti lọ́lá. Ìyá ń dé. Ìyá ń dé lọ́nà dédé o. Honeywell Logistics mi àṣẹ lọ́nà téńté ẹ̀ ò ráyé bí dynamic máa ṣe eléke ṣàtúwé. Oyin làwọn.
Ṣebí yàn lè ní ètò nice yìí. Ká ní bí daddy náà ṣe nice lélẹ̀, kò bá dà. Àbí kí n sọ fún wọn? Daddy máa náà máa pa mí tí n bá sọ. Kí n máa ṣe báyìí. Má sọ. Má jẹ́ n sọ.
Mo ti lọ́lá mi àgòkè kíkà. Màmí àgbo. Ọmọ ọmọ Liza. Ọmọ Yíza la. Kàkà zùkà mọ́lẹ̀. Ọmọ ọmọ o. Ọmọ ṣe kókó. Òbí ẹ ṣọ́ra o. Lé. Òbí ẹ ṣọ́ra o.
Ló ṣe ẹ́? Èwo ló ṣe tó ń dún? Ó yá jèrè. Ṣé látijọ́ iná nǹkan ta ti ń ṣe ta ti fà, ṣé kò yẹ kó tí mi lára ni? Ṣé gbogbo ìgbà náà ni màá máa sọ pé mo fẹ́ fagídí ṣe nǹkan, mo fẹ́ fagídí ṣe nǹkan ni? Ṣé kò yẹ kó o ti mọ̀ pé tí n bá ti dé kò ń ṣe, kò yẹ kó máa láriwo lọ́mọ́ ẹ́ kára máa ṣe pẹ̀lẹ́rọ̀ pẹ̀lẹ́rọ̀ ni ó ti di nǹkan tó ti di kó jẹ́ mutual thing láàrin mi pẹ̀lú ẹ̀. What is this now? Kó o kí n dẹ̀ fún ẹ ní nǹkan kó o bà kínú ẹ dùn sí irọ́.
Má sọ fún mọ́mí o. Má sọ fún mọ́mí o.
Ẹ èmi ló halẹ̀ mọ́. Wàá sọ fún mọ́mí. Okay, good. O ti wá jẹ́ kó rí mi yìí. Ṣorí tí o bá ṣe ẹnu ẹ, tó o bá la ẹnu ẹ sọ anything fún màmá ẹ, máa gé ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ ni, máa gé apá ẹ lọ́tọ̀, ẹsẹ̀ lọ́tọ̀, orí lọ́tọ̀, máa gé gbogbo ẹ pátápátá, máa wá fọ́n káàkiri títí, máa pa ẹ́ dànù ni. O ti jẹ́ bóyá máa bọ́ ewu ẹ̀ fún ara mi ì fọ́ ẹsẹ̀ mọ́ ọ́yá. Bọ́lẹ̀! Bóyá bóyá dìde dìde, máa bọ́ èmi náà bọ́ tèmi fúnra mi, bọ́ tiẹ̀ fúnra ẹ̀. Bóyá bóyá.
Ọmọ ọmọ o. Òbí ẹ ṣọ́ra o. Òbí ẹ ṣọ́ra o. Má fọmọ tàfàlà o, má fọmọ ṣe ránu o. Ọ̀pọ̀ ló ń wárú ẹ̀ tí wọn kò rí. Ọgbẹ́ ayérayé rẹ̀ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ látàrí ìwà tẹ́wù, nonchalant attitude.
Mo ti rán mi létí tá a bá ti délé ká lè kọ epo àti wheat mọ́ foodstuff tá a fẹ́ lọ rà lọ́la. Ká tún lè bá ìtọ́jú ọ̀pọ̀.
Kí lẹ fẹ́ fi lẹ́?
Hello.
Hello, hello. Ẹ Núré ló ń sọ̀rọ̀.
Ta tún lè báyìí?
Núré, Núré ni bàbá Motilọ́lá.
Bàbá Motí.
Ẹ èmi ni mò ń sọ̀rọ̀.
Kí la tún rí gbọ́ o?
Aṣọ òbínú, fóònù mi mà ló sọnù, n bá ti pè ẹ́. Àti pé mọ́tò mi yọ mí lẹ́nu. Òun ni ò jẹ́ kí n pè é látijọ́ yìí, ṣó òbínú?
Kí ló kàn mí pẹ̀lú fóònù ẹ sọnù?
Ó dáa, kò burú. Ẹ nọ́mbà tí mò ń lò ń sìn ni. Ó ti yẹ ẹ tó bá fẹ́ pè mí, nọ́mbà mi ìsìn ni. Ṣó ti gbọ́?
Ìwọ gan ò tí ì sọnù.
Ẹ kémi sọnù. Kí ló dé tí wọ́n ọmọbìnrin yìí máa ń ṣe báyìí? Ẹ kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? Ó dáa, kò burú. Gbé fóònù fọmọ mi kí n bá sọ̀rọ̀.
Ọmọ èwo o? Ṣé èyí tó rówó tọ́jú àbẹ̀wò? Sórí ní ayé ẹ, ní ayé ẹ, tó bá tún pe nọ́mbà yìí, tí mi ò bá gbé ẹ ṣépè tí ò ní wọ́n lórí ẹ, olórí burúkú.
Kò burú. Èmi máa gba ọmọ mi. Kò sí nǹkan tó lè mọ̀ ṣe, máa gba ọmọ mi lọ́wọ́ ẹ̀. Ah, ó fi mí sílẹ̀, ṣé màá tún wá lù sọmọ ni? Ah, wèrè yìí máa pa fóònù mọ́ mi létí màá ní. Kí ló máa ń ṣe ọmọbìnrin yìí náà torí Ọlọ́run? Àgbákò ìyàwó wo gan-an ni mo fẹ́ báyìí torí Ọlọ́run? Kò burú. Bàṣákì! Bàṣákì!
Ẹ bá ti jẹ́ kí n bá Daddy sọ̀rọ̀ náà.
Ẹ kí ló dé tí wọ́n mọ ìyá ìyàkuyà tó fẹ́ ya bàbá ẹ̀ náà? Ẹ kí ló dé tí wò kì í ní bírèènì náà? Olórí burúkú tó bí ẹ, ó ṣe mọ̀ pé òun bí ẹ lọ́mọ ló ṣe ń pè látijọ́ yẹn. Àwọn tó ní fóònù òun sọnù. Olórí burúkú bàbá ẹ tó bí ẹ. Ṣé bàbá tí mo fún ẹ yẹn ò kì í ṣe bàbá? Fún bàbá ẹ ló fẹ́ jájẹ. Òde kó dẹ̀ tó sọ pé ó fẹ́ ya àyàkuyà mọ́ mi lọ́wọ́, àjọjọ́ èmi àti ẹ. Jẹ́ tún pọ̀ kó tún dárúkọ bàbá ẹ lójú mi. Nonsense. Àṣírí akóṣìbérò. Àbófò tí ò yẹ kó béèrè mọ́. Àbájá àtijàti idiot.
Ṣọ̀rẹ́, mo máa bẹ́ẹ̀ ra wig. Ọmọ wig tó máa ń gùn dé orúnkún yẹn tí wọ́n náà máa fi ṣoge. Tó ẹ̀ pé tó bá dé tàbá máa wò pé ta ló relé fún iṣẹ́ wo ni boyfriend yẹn ṣe. Ó dẹ̀ máa like ẹ̀. Jẹ́ kí ló dé tó ń fọwọ́ kàn mí? Mi ì ṣe nǹkan kan náà.
Ada.
Glasses mi. Ibẹ̀ ni mo fi glasses mi sí.
Àtìgbà tí mo ti dé nílé yìí ni daddy ti máa ń fipá bá mi lò. Daddy ló gbọ́ balẹ̀ mi. Ó ní pé tí mo bá sọ fún yín kankan, àwọn máa pa mí, àwọn máa pa mummy. Ó ní tí mo bá sọ fún yín gan, àwọn máa pè yín náà. Mi lè fẹ́ kí nǹkan ṣe yín, mi lè fẹ́ kí nǹkan ṣe fún mi ni mo ṣe dákẹ́.
Báyìí kò ṣe máa dákẹ́rú ẹ̀.
Ẹ̀rù ló bà mí.
Irú ẹ̀rù burúkú wo ló bá ẹ̀? Kò sí nǹkan tí daddy fẹ́ ṣe fún mi náà. Bó ṣe dákẹ́ yẹn ń sìn tí wà àti daddy jọ ń bára yín lájọṣepọ̀ yẹn, ó ti ń dùn mọ́ ẹ. Nígbà tí ó dùn mọ́ ẹ, kí ló tó ṣe sọ fún mi?
Ẹ̀rù ló bà mí.
Irú ẹ̀rù burúkú wo? No, jẹ́ ká gbà pé mọ̀mọ́ fojúlẹ̀ fún ẹ, ṣé èmi náà fojúlẹ̀ fún ẹ ni? Ṣó mọ̀ pé nǹkan tí wà àti bàbá mi jọ ń ṣe bí ẹni pé wà àti bàbá ẹ jọ ń lájọṣepọ̀ ni? It's not good now.
Mo try láti bá mummy sọ̀rọ̀, wọn kì í gbọ́ra dúró.
Sorry, sorry, sorry. Ẹ bọ̀ sọ̀tọ̀ fún mi, ṣé kò ṣe pé o ti lóyún fún daddy, daddy ti ń ṣẹ́yún fún ẹ? Má parọ́ fún mi ibi tọ́rọ̀ dé dúró, ṣé o lóyún fún daddy, daddy ò ṣẹ́yún fún ẹ? Okay, fine. Tó bá ti jẹ́ pé kò ṣẹlẹ̀, sórí daddy ò ṣe máa ṣe, daddy ò ṣe máa ṣe, ṣógẹ̀ bọ̀ irú nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ẹni ọkùnrin tó bá ti rí tó ń fi ipá bá obìnrin lájọṣepọ̀, ẹranko ni wọ́n. Òun láti jẹ́ kí yẹn wọlé sórí ẹ̀. Then anytime tẹ́ranko bá fẹ́ kọjú sí èèyàn, èèyàn náà láti save life ara èèyàn. Anything tó bá dẹ̀ ti rí ló gbọ́dọ̀ fi save life ẹ̀. O get? Tó bá rí nǹkan fọ́mọ́ wọn, àbí tó bá ti rí pariwo, jẹ́ káwọn èèyàn mọ̀ pé èèyàn burúkú ni wọ́n. Okay,
Ìmọ̀lẹ̀ lọ. No, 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 ìmọ̀lẹ̀,
No, no, now listen, listen, listen. Má dá sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti bàbá mi ń sìn. O get? Gbogbo nǹkan tí n bá ní ni mo gbọ́dọ̀ fi yọ ẹ́ kúrò nínú mess, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Okay, I'm coming. Dad. Dad. Wọ̀nyí ni mò ń pè náà.
Etí ń dùn mí, mi ò ṣe dẹ́ lọ. Ṣé kò sí tó dá fún ṣe?
Ṣé kò sí tí mo dá fún mi? Ẹ jọ̀ọ́, kí ni mí nǹkan tí mo rí tẹ̀ ṣe?
Kí ló jọ lójú ẹ̀? Kí ni nǹkan tó jọ? Mò ń rìn jáde ni mò ń fọwọ́ sí lábíyá.
Dad, ẹ má pretend o. Mi ò ń ṣe ọmọ kékeré mọ́ o. Nǹkan tí mo bá tẹ̀ ń ṣe yẹn, tẹ́ ẹ̀ fi lè sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin gangan ò lè tó wojú mi bẹ́ẹ̀ ṣe wojú mi ń sìn lọ́dọ̀ ọmọ yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
Irú ọmọ àbí mi léèrè nǹkan tí mo ṣe kí n máa ṣàlàyé fún ẹ. Jọ, kí ni mo ṣe fún tẹ́nìkan ò ṣe rí? Mo provide shelter fún, mo dẹ̀ ń fún lóúnjẹ. Ṣé ó bá dìjú tí n bá tún fún lóúnjẹ kejì ni? Ṣé ó tán mọ́ mi ni? Àbí ó tán mọ́ ẹ?
Dad, nǹkan tẹ̀ ń sọ jáde lẹ́nu.
Àbí kí n máa lọ́lé aṣẹ́wó ni? Àbí ẹ kí n máa náwó síta kí wọ́n máa rojọ́ pẹ̀ bàbá ẹ̀, wọ́n máa ká bàbá ẹ̀ mọ́ ilé aṣẹ́wó, ìyẹn ni inú ẹ̀ máa dùn sí.
Oh my God, Dad, ṣe lójú tì ní. Ṣé mo pé nǹkan tẹ́ ṣe yẹn ò dá ní? Wọ́n ṣe nǹkan tó tinú ọmọ ọlọ́mọ wà náà.
Kí ló fún ẹ ní ìrìnsẹ̀ pé kò consent sí nǹkan tí mo ṣe pẹ̀lú ẹ̀ tó wá ní mo kì í mọ́lẹ̀?
Dad, irọ́ lẹ̀ ń pa, ẹ kàn fẹ́ máa parọ́ fún mi ni. Ṣé mo pé state tẹ́ ṣe pẹ̀lú àbúrò màmá mi ni?
Pẹ̀lẹ́, historian. Nígbà tí yẹn ń ṣèdíwéréke ṣèdíwéréke níwájú mi, kí lè tẹ̀ máa ń pè mí náà, òkúta àbí statue tó dúró síbẹ̀ tí ò ní move? Ṣé ńgbà tẹ́yìn bá tán bá gbọ̀n dín lọ, ṣẹ́yìn ò ní sórí báyìí?
Ó dájú ọkùnrin lèmi náà, èmi náà wà nulẹ̀ náà. Kí ló tẹ̀ mi ò máa ka àwọn èèyàn mọ́lẹ̀ bẹ́yìn ṣe ń ṣe?
Tó bá ti tó èjì mi, tó bá kọjá wájú ẹ bẹ́ẹ̀ wá kíyàn mọ́lẹ̀. Ẹ ta ni mo fẹ́ máa toast kiri ìgboro kiri sí?
Oh my God, Dad, ẹ lójú tì. Ká ní kò ṣe pé torí pé ẹ̀yin lẹ bí mi ni, mo máa sọ fún yín pé nǹkan tẹ́ ṣe yẹn ò ṣe nǹkan tó yẹ kọ́ lọ́pọlọ ṣe.
Yes!
Yes! Dad, yes!
Tẹ́mi ṣe ò make
Yes! Yes! Ẹ má lògùn ojú fún mi. Yes!
Lẹ́nu tiẹ̀!
Nǹkan tẹ́ ṣe mo lè lọ report yín.
Lẹ́nu ẹ̀. Mo kàn ṣàkárẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni òṣèlú kọjá sẹ́tù ẹ̀. Ṣèyí. Ṣèyí So, ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Bàbá mi báyé mi jẹ́. Báwo ni ó ta ìrìnàjò ayé mi rú? Ìgbà tí mo fi pinnu pé wọn kò yẹ kó gbélé ayé mọ́ nìyẹn.
Mo understand ẹ dáadáa. Mo dẹ̀ feel fún ẹ. But ìgbà míì, ìyàwó ló máa jẹ́ ọ̀tá ọkọ. Ìgbà míì kẹ̀dẹ̀ rèé, ọkọ ló máa jẹ́ ọ̀tá ìyàwó. But your own case ò rí bẹ́ẹ̀. Ìyá ẹ lọ́lọ́run lò láti jẹ́ ọ̀tá ẹ̀ látàrí ìrìnkúrìn, ìwà àgbèrè, ìrìndè òru àti ṣìnà. Torí wípé tó bá jẹ́ wípé ilé àwọn parent ẹ ló wà, tó jẹ́ pé ìyá tó bí ẹ àti bàbá tó bí ẹ náà under wọn ló ṣe wà, ó ṣeé ṣe kí irú tó ṣẹlẹ̀ sí ẹ yìí kó má ṣẹlẹ̀ sí ẹ. Reason tó yẹ ká ṣe máa dẹ́bọ̀ break up nìyẹn, because kò sí bí ọkọ àti ìyàwó ṣe lè break tí ò ní affect ọmọ. Òun ló affect wọ̀ yìí. Torí pé tó bá jẹ́ wípé bàbá tó bí ẹ ni, ṣó ṣeé ṣe kó máa wá fagídí rape ọmọ tó bí? Tó bá tiẹ̀ wá possible náà, torí pé kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àǹfààní tó ń wá láti lè explain fún mọ́mì ẹ̀ tí ò gbọ́ yẹn, á rí èèyàn kan nínú relative yẹn tó máa gbọ́. Ok, eléyìí ò rí bẹ́ẹ̀. Kí ló dé tí wọ́n fúnra lára ẹ̀ tí o ò jáde, bóyá kó lọ síta, bóyá neighbor ni o, anybody tó bá súnmọ́ ẹni o, kó report ara ẹ̀ fún wọn pé nǹkan báyìí báyìí òun ló ń ṣẹlẹ̀. Or kó wá sí police station, kó ṣàlàyé ara ẹ̀, kọ́lọ́pàá dẹ̀ ṣe kíni, kó take matter yẹn up, kí wọ́n help ẹ̀, kò ní dé level tó dé yìí. Ìwọ fúnra lára ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Sórí eléyìí, á kó àwọn ọkùnrin olòṣì, olójú kòkòrò tí wọ́n believe pé káwọn máa fi àwọn ọmọ ọlọ́mọ, káwọn máa pa wọ́n lẹ́kún jayé, ó máa kọ́ wọn lọ́gbọ́n pẹ̀lú ìdájọ́ tí ó ṣe lọ́wọ́ rẹ̀. Ìwọ fúnra lára ẹ̀, ṣé tó bá jẹ́ pé o fi ọmọlúàbí, o fi wà ní, kò yẹ kọ́rọ̀ ẹ̀ dé level tó dé yìí. Yes, ó yẹ kó débẹ̀. But o ti take law into your hands and there's nothing I can do about it. Ọbẹ̀ ti gbọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ náà, ọbẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ́ so fún díẹ̀ yìí, ìwọ fúnra lára ẹ̀, o ní choice o. O máa fojú balẹ̀ ẹjọ́. Àwa ìjọba ṣì ń kìlọ̀, à ń pariwo ìwà ìbàjẹ́ ó gbúdọ̀ dẹ́kun lórílẹ̀‐èdè wa. Say no to rape. Either ọkùnrin or obìnrin, say no to rape. Okay? Now, well done. Nice one. Mo salute courage.
Thank you, sir.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you, sir.
Take that room. Then prepare. Ó máa fojú balẹ̀ ẹjọ́.
All right. All right.
Zuwan títí, zuwan títí o, zuwan títí, zuwan títí o, zuwan títí, Alukiani zuwan títí o, zuwan títí, Alukiani zuwan títí o. Mojí, yeah, oh, Mojí, Mojí, oh, yeah, oh, Mojí, Mojí lọ́lá, Mojí lọ́lá. Victims àṣìbáre, the oppressed wọ́n àṣìbáre o, the lonely àṣìbáre. Àwọn ọlọ́gbẹ́ ọkàn wọn á máa ṣe rere o. Victims àṣìbáre, lonely The cheated wọ́n á ṣì bá The abused wọ́n á dẹ̀ ṣe rere.
They are like your daughter. They are like your son.
Treat them with love.
Treat them with love.
The lonely á ṣì bá rè o. Ọlọ́gbẹ́ ọkàn wá ṣe rere. That's the life we live in now.
That is the life that we are.
Ọmọ Ṣùgbọ́n o. Ọmọ yìí ṣùgbọ́n o. Maigege yìí, yàyílélé o. Mailele yìí, yàyílélé o. Ọmọ gbàgìlégé o.
Ọmọ o, ọmọ ṣe kókó.
Gbàgìlégé o.
Òbí ẹ ṣọ́ra o.
Gègé yìí, yàyílélé o.
Lé òbí ẹ ṣọ́ra o.
Gègé yìí, yàyílélé o.
Má fọmọ tàfàlà o, má fọmọ ṣe ránu o. Ọ̀pọ̀ ló ń wárú ẹ̀ tí wọn kò rí. Ọgbẹ́ ayérayé ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀. Látàrí ìwà tẹ́wù, nonchalant attitude. Nonchalant attitude ló ní à ń ṣe. Ọkọ àtìyàwó ẹ ṣera yín lọ́kàn o. Ẹ ṣera yín lọ́kàn mú tẹnu mọ́. Kí lẹ fẹ́ fi kọ́ mọ́? Kí lẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́? Ìyá ń dé lọ́nà dédé o. Mo ti lọ́lá mi à ń sọ lọ́nà dédé. Ilé ayé lórí ìyá ń dé. Mo ti lọ́lá lọ́nà dédé o. Ẹni tí ó léèyàn á lọ́lá mú o. Mo ti lọ́lá. Ìyá ń dé. Ìyá ń dé. Lọ́nà dédé o. Honeywell Logistics mi àṣẹ lọ́nà téńté ẹ̀ ò ráyé bí dynamic máa ṣe eléke ṣàtúwé. Oyindamola ọ̀nà nù gàwí fún wọn kán gbọ́ ò wípé má lélẹ́yìí kò sáṣe pé kò sáṣe pé ló jẹ́ báwọn o. Mo ti lọ́lá ṣọkàn akin. Mo ti lọ́lá máa kárẹ̀ o. Mo ti lọ́lá mi àgòkè gíga. Màmí àkó. Ọmọ ọmọ Liza. Ọmọ Yíza la. Kàkà ọmọ ọmọ o. Ọmọ ṣe